Báwọn kan ṣe ń káàánú àwọn àgbà òṣèré tíátà Yorùbá méjì ni làwọn kan náà ń bú wọn náà sọ pé nǹkan máa jẹ nǹkan ló máa yé wọn. Ìyún àwọn àgbà òṣèré tíátà ní ìyàn olóyè Alhaji Ganiyu Nafiu tó máa ń ṣe babaláwo nínú fíìmù ẹni tí ó gba ayé mọ̀ sí Alápinni Òòṣà àti olóyè Ẹ̀bùn Olóyèdè ẹni tí ó gba ayé mọ̀ sí Ọláìyá Igwe lórí àṣírí tí Alápinni Òòṣà tó ṣẹ̀ṣẹ̀ tú nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe níbi tó ti sọ̀rọ̀ nǹkan tójú wọn rí lẹ́yìn tó ṣàtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023. Bí ẹ kò bá gbàgbé, lásìkò tí ètò ìdìbò ààrẹ ọdún 2023 ń bọ̀, níṣe ni àwọn òṣèré tíátà Yorùbá náà kóra wọn jọ náà ń lọ sójúlé sójúlé tí wọ́n ń káàkiri tán ń polongo ìbò fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu, èyí tó sì lékè ń kàjò níbi Ọláìyá Igwe bó ṣe gbé tí òkun lọ tó já rẹ̀ sí ìhòòhò ọmọlúàbí tó bẹ̀rẹ̀ sí ní máa gbàdúrà wípé kí Tinubu kó jáwé olúborí, tó sì jẹ́ pé fídíò ìhòòhò àti àwòrán ìhòòhò Ọláìyá Igwe ó gba orí ẹ̀rọ ayélujára kan nígbà náà, èyí tó di ariwo ńlá. Ṣùgbọ́n nígbà tí olóyè Ganiyu Nafiu tó jẹ́ Alápinni Òòṣà tó máa ń ṣe babaláwo nínú fíìmù tó ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ lọ́sẹ̀ tó kọjá, ìyẹn ló máa jẹ́ kó di mọ̀ pé àwọn kábàámọ̀ o lórí ètò ìdìbò ààrẹ ọdún 2023 táwọn ṣàtìlẹ́yìn fún Tinubu. Ó láwọn ò gba nǹkan kan fún iṣẹ́ táwọn ṣe náà, àti pé lẹ́yìn tí Tinubu jáwé olúborí wọn ò mọ rírì àwọn, wọn sì fáwọn ní nǹkan kan. Alápinni Òòṣà ni òun ti rántí bóun ṣe ń wọ ọjà kiri bíi wèrè ńgbà náà. Ó ní níṣe ni òun kábàámọ̀ báyìí. Ó ní bí Tinubu bójú tiẹ̀ bá ṣe ẹ̀dí, oníṣojú Ṣèyí ọmọ tiẹ̀ náà dín ní oníṣèbíṣèyí tiẹ̀ òun rí wípé àwọn ṣiṣẹ́ fún bàbá ẹ̀. Ó ní kàkà bẹ́ẹ̀, ilẹ̀ Haúsá ní Ṣèyí Tinubu ń ro owó lọ tó lọ ń san owó àwọn aláìsàn nílẹ̀ Haúsá. Oníṣẹ́ òsì aláìsàn nílẹ̀ Yorùbá tó lè sanwó wọn náà ni. Ó ní gbogbo eléyìí ti fi hàn wípé aláìmoore ní Tinubu, àwọn sì kábàámọ̀. Alápinni Òòṣà ní yàtọ̀ sí èpè táwọn aráàlú ṣẹ́ fáwọn nígbà táwọn ń polongo ìbò fún Tinubu. Ó láwọn èèyàn mọ̀ pé èpè táwọn aráàlú gbé Ọláìyá Igwe ṣẹ́ fún bó ṣe lọ jarẹ̀ sí o, ó lépè náà sì ń jà títí dàsìkò yìí, kò tí ì bọ́nú ẹ̀ o. Ganiyu Nafiu ìyún Alápinni Òòṣà òun náà wá jẹ́ kó dì í mọ̀ wípé èpè táwọn náà forí gbà kò kéré nígbà tí wọ́n wá bí pé ń gbọ̀rọ̀ rí báyìí, ọmọ ẹni kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ́ sídìí ọmọ ẹlòmíín. Ọmọ yín Tinubu ṣe tó ṣàtìlẹ́yìn fún lọ́dún 2027. Olóyè Alápinni Òòṣà lòun ò tí ì lè sọ ọ́, ṣùgbọ́n tó dájú ni pé ó ṣeé ṣe kó jẹ́ pé àfọ̀ṣẹ làwọn yóò lọ gbé báyìí o. Ẹnikẹ́ni tó bá fẹ́ dìbò fún Tinubu sáà kejì, èpè ńláńlá ni làwọn yóò máa wọ̀n fún ẹni tọ̀hún. Ó ní nítorí pé nǹkan tí wọ́n ṣe fún àwọn yàtọ̀ sí pé wọn kí àwọn kú iṣẹ́, wọn sì san àwọn lẹ́san. Ó lépè tí wọ́n ṣẹ́ fáwọn pọ̀, èpè ọ̀hún ó sì ń ja Ọláìyá Igwe títí dàsìkò yìí. Látìgbà tí Alápinni Òòṣà ti sọ̀rọ̀ ẹ̀ làwọn èèyàn ti pín sí ọ̀nà méjì lórí ọ̀rọ̀ náà. Báwọn kan ṣe ń sọ bá káàánú wọn àti Ọláìyá Igwe pé bóyá èpè ń jà wọ́n lóòótọ́ ìní, àwọn kan sọ̀rọ̀ pé ọ̀rọ̀ náà kà wọ́n o, wọ́n ní tán máa jẹ́ lóyún wọn, àti wípé ká má fún wọn lówó ni àwọn ọmọ Nàìjíríà ò ní gbọ́ nǹkan kan nítorí pé wọn yóò ṣẹnu mú yẹni.